Zimeria mira que no nebosa. Wale. Load my wagon straight to the road. Gbàdúrà mi kò tẹ̀lé mi, bá mi ṣe tèmi kò tètè ṣe kíá. Àsìkò ńlá kàyé mi máa dà.
Mo mọ nǹkan tí mò ń gbà. Mo mọ nǹkan tí mò ń gbà.
Máa yọ bọ́ọ̀sì márùn-ún jáde.
Fìyẹn lẹ̀.
Márùn-ún jáde.
Mo mọ̀ pé mo gbá náà ṣùgbọ́n I try me. I know what I'm saying.
Desmond. What's up now?
Ẹ̀yin jẹ́ ṣá.
Ìjọ mẹ́ta.
Ẹ tún wá bí débi. Alpha, ẹ̀yin ẹṣẹ́ yẹ o.
How?
Last 2 days, ọ̀lẹ́ ń bọ̀ ẹ̀dẹ̀ lọ péré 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 ẹ lọ ẹ fi mí síbí.
Má Má bínú.
Ẹ wá lọ.
A máa rí akẹ́lẹ́.
No wàhálà. Ibẹ̀ yẹn àbí? Oya oya, play family my play play play.
Wá, ta làwọn ọmọ yẹn?
Mo mọ̀ kó máa béèrè, bọ̀bọ̀ ìjà play lọ.
Àmọ́ béèrè.
Wọ́n fi máa wá bí nìyẹn o. Àwọn ladies yẹn mi ì tiẹ̀ mọ́ mo ṣe lè pè wọ́n, wọ́n ṣe class ara wọn, I don't know. Sórí kọ́nà yẹn náà máa ń wà, wọ́n á rọ tiwọn fúnra wọn, wọ́n á pay bill wọn fúnra wọn, wọ́n á dẹ̀ ọ̀rá jókòó. Èmi kọjá yèmí o. Lẹ́yìn kí n bọ̀ wọ́n lọ́wọ́ ká dẹ̀ play kí n.
Èmi akọjá yìí lọ́dọ̀ àwọn ilé.
Ọ̀fẹ́ làbùkù lọ bá wọn kò sí wọn.
Àbùkù bíi táwọn ilé ò lè kọ́ láì èyí tó pupa yẹn.
Pupa yẹn.
Ọlọ́run.
Wà wà wà. Jẹ́ kí mi play ẹ̀, jẹ́ kí n pọ̀ tẹ́lẹ̀ kó tó lọ.
Ní sùúrù, ò lè rí port jàre. Sọ fẹ́ kó lè rí port.
Mo ti fi àwọn kan. Lọ bá wọn gbà yẹn, tá mi lóhùn.
Ọmọdé máa lọ jẹ́ ká
Ọ̀yá jájá yìí sì tó. Mi pọ̀ tí lọ́n tèmi o.
Kí ló ní ọ̀fẹ́ sọ fún mi?
Lánàá tí mo yẹn lọ lánàá yẹn, mo ẹgbẹ́ wò tẹ̀lé mi. Tí mo yẹn lọ nìyẹn, bọ̀bọ́ yẹn ní hi. Mo pè ta ló lẹ́ràn.
Are you serious?
Hello, pretty girls. How are you?
Hi.
Ṣé wàá pa?
Eh, we're fine.
Ṣé ẹ̀ ń jẹ ara yín? Máyọ̀wá kọ́lé ṣe lórúkọ mi.
Ṣadé lórúkọ mi.
Ṣadé, okay, and you? Súnmiṣe. Wow, lovely name. Kí ló dé tá wá jókòó? Music yìí dùn. Ó yẹ kẹ́ dìde kájọ ṣe kí ni? Kájọ gbé body ó yé yín. Come on, let's dance.
Ẹ má worry, I will
Kí ló dé?
Ó sọ pé àwọn òkè.
Ah, all right, all right. I like láti mọ̀ yín better tẹ́ bá máa ń ṣé mo lè gba nọ́mbà yín? Ṣé nọ́mbà tiẹ̀ nìyẹn?
No, tèmi nìyẹn.
Ah, sorry, tiẹ̀ ni mo fẹ́, òun ni mo fẹ́ kó tún mi ṣe gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ tó bá máa yẹn.
Wọ́n ní tiẹ̀.
Okay. 070.
Okay.
31. 47 22 94.
Mo ti pè.
Ó fọ́ ní ṣá.
Funny, but èmi náà mọ̀ tún mi ṣe mi mọ̀ nǹkan tó ṣe fún mi. Honestly, honestly, I don't know what you've done to me. I mean, tí bá ń sùn ìwọ ni màá rí. Tí bá ń jẹun màá rí ẹ. Tí bá ń mu màá rí ẹ. Tí bá tún wọ tọ́lẹ̀ gan màá rí ẹ. As in, kí ni mo ṣe náà?
Baby, bí ti báwo náà? You're just.
I'm serious. Ọlọ́run, this point, right? Ni mo wá gbàgbọ́ lóòótọ́ wípé nǹkan tó máa ń sọ pé Ọlọ́run máa ń wo ara ọkùnrin báyìí pé bí egungun ọkùnrin lọ́lọ́run ti máa ń dá obìnrin mi. As for me, mo nígbàgbọ́ gan wípé ibi egungun ìhà tèmi báyìí lọ́lọ́run ti ṣẹ̀dá ẹ̀. I'm telling you, you're just a perfect match. You complete me. I swear to God. And in that spirit, baby, please marry me.
Oh my God.
Just say yes.
Baby.
Please.
Yes.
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 Yes. Thank you very much.
Thank you, Daddy.
Thank you so much.
Thank you.
Thank you, Mom.
Thank you.
I appreciate it. Thank you, Mom.
Thank you.
Thank you so much. Thank you for coming into my life. Okay? Thank you so much. And yeah, baby.
Oh, baby. Baby, thank you for everything.
You're welcome. Ẹ má forúkọ àyàwó mi. Ìyẹn náà tó látàárọ̀.
Wow, baby.
Baby, thank you for everything.
You're welcome.
Ẹ̀rọ manner tẹ́ fi meet me. Ẹ̀rọ flaws me. Baby, I'm speechless.
Come on.
Thank you.
Come on, darling. Come on. I mean, I should say thank you to you. Ọmọ obìnrin mi máa insist pé ẹ a gbọ́dọ̀ court for long, òun fẹ́ mọ irú ọkùnrin tí mo jẹ́, ìwọ ò rò yẹn rárá. At the same time, ó tẹ̀ wó pé ah, bàbá yìí má jù mí lọ díẹ̀, ó rò yẹn rárá. I mean, so I should say thank you for saying yes to me. All right?
Thank you, darling. Thank you. I really appreciate you.
Thank you, ma. Thank you, ma. Come on.
Thank you.
It's all right then. Take a look. Then I have a very, very huge surprise for you.
Really?
Yes.
Master of surprise.
That's me. All right, let's go. Let's go. Sure.
Let's go, baby.
Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́. Símọ́lá. Gbàdúrà fún mi. Pray for me. Gbàdúrà fún mi. Pray for me. Bí màá yáyà, dákun ẹlẹ́dàá mi bá mi ṣe kí a ti kò ń lọ. Fún mi ṣe, tún mi ṣe, gbé mi ga yé mo bẹ̀bẹ̀. Wọ́n ń wo kí n ṣubú. Wọ́n fẹ́ wo bí tí màá gbé gbà. Fìrè fún mi ẹlẹ́dàá mi o.
Kí ló ṣe é oṣù ni?
Báwo ni màá ṣe sùn?
Kí ló dé?
Ọdún 3. 3 good years. Ẹ wá ní kí n má ronú. Ẹ jọ̀ọ́, ṣé kí n gbàlù kí n gbàjó ni? Mi ò lóyún àárọ̀ dalẹ́ rí. Mi ò yé, mi ò pa.
Come on. Tún mi ṣe, mi ò expect kó máa sọ̀rọ̀ báyìí. Bá look, oh, babes, Ọlọ́run ọba ló ń ṣọmọ. Èmi àti àbí anybody láyé ò lè manufacture ọmọ. The only thing tá a máa ṣe ni pé a máa continue láti máa gbìyànjú, á dẹ̀ máa bẹ̀ lọ́hùn. That's it. Ó máa lóyún jọ̀kan náà.
Ẹ help matters now.
Báwo?
Anytime tí bá ti ní ó yá, especially time tí bá ti wà ní ovulation period mi, ẹ máa ní pé ó ti rẹ̀ yín. Iṣẹ́, iṣẹ́, iṣẹ́ ìṣáà ni.
Túnmọ̀ ṣe. Okay. Má bínú. Ṣó ti gbà? Má bínú. Ọkàn ẹ láti balẹ̀, o gbọ́dọ̀ máa ronú. Even tóyún bá máa dúró sí lára gan, kò yẹ kó máa ronú. Máa adjust. Though mo expect ẹ kó understand irú iṣẹ́ tí mo ń ṣe, but at the same time, máa adjust láti favour wa, at least kí nǹkan tá à ń wá kó lè tẹ̀ wá lọ́wọ́. Hmm?
Kí lẹ̀ ń wá tí ó ti tẹ̀ yín lọ́wọ́?
Don't worry. I promise ẹ ṣùgbọ́n. In fact, this Saturday, it's gonna be you and I. Mi ò lọ síbi kankan. In fact, mi ò ní tán fóònù mi. No visitors, nothing. Àjọ máa máa mú láti àárọ̀ ni. Gbogbo round tá a bá lè ṣe ní Saturday, a máa ṣe.
Is that a promise?
That's a promise, baby. Come on. Má bínú. Ẹ ṣe ń bínú.
Mi bínú mọ́.
Yeah, kiss me, baby. It's alright. Yes.
Màá tún dá sùn.
Ah, ah, sọ̀rọ̀ dá sùn kọ́. Wà á ronú. Ronú ò dáa. Ẹni tó bá ń wóyún ò gbọ́dọ̀ máa ronú náà.
Never know how it's gonna be. Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́. Símọ́lá. Gbàdúrà fún mi.
Baby, mo understand. Má bínú. Bí mo ṣe ń bọ̀ sálẹ̀ ńsìn ni mo receive call Bams. Ó ní à láti meet pẹ̀lú àwọn foreign investors wa nísìn nísìn, and it's very important. Baby, o mọ̀ pé a gbọ́dọ̀ lose ẹ̀.
But baby, kì í ṣe bá ṣe jọ sọ lélẹ́yìí now.
I know, I know. I'm sorry, darling. I'll make it up. Trust me. Come on, má bínú. Sorry, darling. Kiss, kiss. Yeah. Má bínú, mi ní pẹ́ dé.
See you later, yeah? I have just 30 minutes to catch up with the meeting.
Màá ṣe nǹkan báyìí o.
Keep sadness away from my heart. Take worries away from my mind. Give me the power to control and show me the strength to forge ahead. Gbàdúrà fún mi. Pray for me.
Kí ló ṣẹlẹ̀? Mo ti mọ nǹkan tó ṣe. Come on, baby. Honestly, mi ò ní pẹ́. Ó mọ̀ pé ó important kí n lọ sí Abuja yẹn. Ṣé gbogbo àwọn tó wà l'Abuja yẹn ò ṣe é fi sílẹ̀? I'm telling you, unlike ibi báyìí, ìwọ lọ́lọ́run fi ṣe gàrí tíra mi. Now you are in charge of everything. Ọkàn mi balẹ̀. Jọ jẹ́ kí n yọjú sí wọn, mi ní pẹ́ dé, okay? Má bínú sí mi. Come on, baby.
Mo ti gbọ́, àbí kí ni mo fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe? Nǹkan tí mò ń try láti ṣe ni wípé kí ó lè dà fún àwọn méjèèjì ni. Alright, má bínú, baby.
Kò sí wàhálà.
Come on.
Ẹ ṣáà nìkan máa lọ.
Ẹ bá mi rántí sọ fún accountant kó ṣe nǹkan tí mo ní kó ṣe.
Keep sadness away from my heart. Take worries away from my mind.
Ṣé bí mo ṣe fẹ́ máa live life mi lọ leléyìí? Máa yóò tẹ́ mi lọ́rùn náà. Ó ní mò ń bọ̀ láti ọ́fíìsì ẹ̀. I'll just be lonely at home. Má ìfẹ́ tì mí síta o. Well, òun ló mọ̀. Èmi náà máa jayé orí mi náà. Mi ò lè wá para mi.
I pack my load, it's time to the world. I load my wagon.
Ló rọmọ náà nígboro, wọ́n mọ̀ pé mo jáyé bí ọba ní koro, so wọ́n fi mi láti Yaba dé ọba ní koro, láti Naija yẹ wọ́n fi mi wọ Dubai. Anywhere tí mo bá wọ̀, they feel me be virus, wọ́n feel me wọnú vein, they call me boss. Any street tí mo bá wọ̀, wọ́n mọ̀ pé kò sọmọ náà. Tán boys bá rí mi, wọ́n fún mi ní ọ̀nà. Ìgbà aládé ni mo ti wá, ìyẹ́ níye wa ó lè mú mi nígan, ó ṣọ́jú máa dé mi ládé. Mo jáyé káyé, mo jáyé wọ Abuja, wọ́n fún mi ní title, wọ́n pè mí TMM, ó yá. Many for street the vex, but with the flex every day, life in bubble, life we got no trouble. Obstacle show, we share up and not make it double. It is fine, I want smile, want crawl, I want fly. Like Monday was Sunday, life in jai holiday. And jaiye kaye, and ṣayé kaye, and jaiye maye, and jaiye raye, and jaiye ọlọ́pàá títí di ayé raye, and jaiye kaye, and ṣayé kaye, and jaiye maye, and jaiye raye, and jaiye ọlọ́pàá títí di ayé raye.
It's the son of a dice. Nice number 6566. Ọmọ mo ń jayé rí mi 'cause mi ò mẹ̀yìn ọ̀la. Mo ń ná náírà pounds bẹ́ẹ̀ ni mo ná dọ́là. Tán girls bá rí mi níṣẹ́ lọ́ máa hàlà. Wọ́n ní up dice.
Dákun ẹlẹ́dàá mi bá mi ṣe kí a ti kò ń lọ. Fún mi ṣe tún mi ṣe gbé mi ga yé mo bẹ̀bẹ̀. Wọ́n ń wo kí n ṣubú. Wọ́n fẹ́ wo bí tí màá gbé gbà. Fìrè fún mi ẹlẹ́dàá mi o. Gbé kan mi o, yí kan mi o. Mo kúnlẹ̀ mo yàn pín wáyé. I never know how it's gonna be. Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́. Mímọ́ yá. Gbàdúrà fún mi. Pray for me. Gbàdúrà fún mi. Pray for me. Keep sadness away from my heart. Take worries away from my mind. Give me the power to control and show me the strength to forge ahead. Gbàdúrà fún mi. Pray for me. Gbàdúrà fún mi. Pray for me.
Daddy, mo rò pé ẹ máa wà ní Abuja by now.
Ah, yes, bí mo ṣe ń lọ ni mo kàn fi bákan ara ń ṣe mí. Ah, Health mi ṣáà ń ṣe mí.
Sorry, sorry, baby.
Mo ṣe decide pé kí n máa bọ̀ nílé, kí n máa tọ́jú ara mi ní health is wealth. And Délé wà ń bẹ̀, so Délé capable.
Yes.
Ìfi gbogbo ẹlẹ́nìyẹn.
Ṣé ṣáà ti wà okay báyìí?
Yeah, I'm better, I'm better.
Okay.
Láti mo wọlé lánàá tí mo rí ẹ, àyà mi já, mo pe gbogbo fóònù ẹ kò lọ. So mo wà worried pé kí ló ṣẹlẹ̀, ibo ló lọ, kí ni nǹkan tó dé?
Ọ̀dọ̀ Ṣadé ni mo lọ, so ibẹ̀ ni mo.
Oh, Ṣadé ọ̀rẹ́ ẹ̀, ah, ó ti tán, ilé ló wà. Ọkàn mi ti balẹ̀ because I was worried, but a dúpẹ́ pé Ọlọ́run ti ṣọ́ ẹ dé. Mo bá mi sáré wo nǹkan tí mo lè jẹ́ kí n lè lògùn mi.
Okay then.
Ṣé rẹ̀, thank you. Ṣé kò ń ṣe pé onímìsìn lára ẹ̀?
Yes. 10 o'clock gan la fi sí.
Wow. Time ti lọ, ó yá, be fast, be fast. Láti wo nǹkan tí mo lè jẹ. O gbọ́dọ̀ late fún meeting, ó yá, ó yá, be fast, be fast.
Okay then.
Ó yá, ó yá. Ó ṣé.
Ìyá wa, ìyá gbogbo wa, ẹ káàbọ̀, ẹ lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, kí dáadáa lẹ dé. Mo sì à ń kí yẹn.
Ìgbà tó wá ń kí mi ńkọ́? Ah, ṣé kí n gbé microphone tó yí pé mo fẹ́ dá ẹ lóhùn ni? Wo, I don't have your time this morning.
Kí ló dé, èwo lè bínú?
Àbí kí wàá ní gbogbo eléyìí ní ìsìn? Bẹ́ẹ̀ bá kí wọn ogun, bẹ́ẹ̀ ti kí wọn ọ̀ràn ni. Kí láti sọ ní ìsìn lẹ́sùn pé à ń kí yín lásán. Ojú òsì ni wọ́n mọ̀ lé káàkiri, wọ́n kàn mọ̀ lé ju bí sọ́jà ni. Wọ́n mọ̀ tẹ́lẹ̀ gàù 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 gàù. Wọ́n wà mọ́ ọmọdún táyì bí akọ agilintí. Owó mọ̀ dàlá o, owó mọ̀ dà o, tí èè bá sowó, tí èè bá sowó má dààmú. Mélòó lára eléyìí? Ẹ wo, sọ fẹ́ gbọ́, tọ́lọ́ ń bá ṣèèṣì fún mi ní owó lásán, tí n bá ní owó lásán, wo ayé yín fọ́. Bí n bá yín lówó lásán, ayé yín yìnrìn. Kí mo ti sọ ní ìsìn lẹ́sùn lẹ́sùn àti àǹkí lásán, àǹkí lásán ló sọ̀rọ̀ palẹ̀ mi ló wá fi ń wéwèé kúwèé. Kọlọ́wọ́ kọlọ́wọ́ sí ayé èso àti fowó dá fún yín. Sẹ́lẹ̀ dábìlẹ̀ kẹta ní wàá wọ́ mi.
Mo jẹ gbogbo ayé lánàá kó wá wò mí. My friend, ó tẹ̀ mí sí rẹpẹtẹ ní imagine level tí mo. Mo jẹ gbogbo ayé orí mi ni. Tó o bá kí n ṣe bó ṣe jẹ́ bó bí kí n sùn lé ní òkè.
Àwọn kan ní boyfriend.
Ó dà bó ṣe invite wọn.
Kí ni mo ṣe? Tó o bá ṣe.
Ṣé kí n family meeting? Linda, ṣe bíbá ìjẹ́ top studio ni? Bàbá jẹ́lé aṣẹ́wó.
Ẹ má bínú ma, ojú mi wà oily ni mo wá ní kí n touch ẹ̀ díẹ̀.
Ok, o fẹ́ sọ bíbá ìdílé aṣẹ́wó àbí
Sorry ma.
Accountant.
Yes ma.
Mo mọ̀ pé òun wá nǹkan kan, irọ́ ló ń wá. Ó ti join gang àbí? Má worry. Ìwọ.
Ṣé mi mà?
Ẹnì kejì ẹ̀ ń tó dúró tiẹ̀. Ìwọ ni ring leader. Ìwọ ló máa ń gbàjọ.
Rárá mà o, rárá, rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mà.
Ìwọ Adúkẹ́, ṣọ́ rẹ̀, ó ṣàfẹ́ da ọ́fíìsì rú, ó fẹ́ da company rú fún mi. Adúkẹ́, ṣọ́ rẹ̀, ṣó mo pé mo sọ fún ẹ? Ah, bọ́wọ́ ló kàwé náà pẹ̀lú gbogbo ìwé tó kà. Ó ò ní nǹkan kan míì ju pé kó da iléeṣẹ́ rú. Adúkẹ́, ṣọ́ rẹ̀. Adúkẹ́, ṣọ́ rẹ̀ gidi gan. Ṣó mo pé mo ń wọ̀n ẹ?
Ẹ jọ̀ọ́, ṣé ó bad tá a bá wà cordial tá à ń ṣeré before office hours? Ṣé nǹkan kan ràn pẹ̀lú yẹn ni? Ẹ máa bọ́ ga yín sọ̀rọ̀. Ṣé má tó máa sign máa ṣe assign ẹ̀mí wa mọ́ nǹkan tá a wá ṣe ń bíbá yẹn ni? Kí ló ṣẹlẹ̀?
Bóyá àdẹ̀ ti sáìn ẹ̀ nígbà tá a fẹ́ gbaṣẹ́.
Ẹ má bá sọ̀rọ̀ ẹ̀yin tẹ́jẹ́ tí ẹ má bá sọ tó bá dẹ̀ wọ̀n ẹ̀ kó lọ sọ fún wọn. Torí wọ́n la jẹ́ ẹ̀ tó bá wọ̀n ẹ̀ kó sọ fún wọn kí ló dé?
Ó wà lára ẹ̀.
Ká bá lè rẹ́rìn. Nǹkan o.
Sílẹ̀ sílẹ̀ pẹ̀lú sísẹ̀.
Good morning, madam.
Ẹ káàárọ̀. Kí ló ṣẹlẹ̀? Àwọn people yẹn ò tí ì dé ni. This is 15 minutes to 11. Ó yẹ ká ti bẹ̀rẹ̀ meeting yẹn láti 10 o'clock.
Yeah, mo ti pè wọ́n láàárọ̀ yìí, ṣùgbọ́n ìkan náà PA wọn ló gbé call.
So wọ́n sọ fún wa pé àwọn máa get back sí wa, so tó bá ti get back sí wa, máa jẹ́ kẹ́ mọ̀, madam.
Okay. Ẹ lè máa lọ, I'll call you later.
All right, ma. Thank you, ma.
Yeah? Kọ̀pá. Ó lóun fẹ́ rí mi. Okay, jẹ́ kó wọlé.
Good morning, ma. Èmi ni corper tí wọ́n post sí.
Ah, kí n gba you corper. Okay. Mi ò kí ń gba corper síbi iṣẹ́ mi. So you may take your leave now.
No, ma, I move from better.
Right now, leave!
All right, ma.
Out!
What's in
Wọ́n ń wo kí n ṣubú. Wọ́n fẹ́ wo bí tí màá gbé gbà. Fìrè fún mi ẹlẹ́dàá mi o.
Báwo ló ṣe débi?
Gbé kan mi o, yí kan mi o.
Kó bá má lè léyìí.
Mo kúnlẹ̀ mo yàn pín wáyé. I never know how it's gonna be.
Ah, ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ máa sọ tí mo fẹ́ máa parọ́?
Oh, baby, you're funny gan.
Ọlọ́run, bó ṣe rí nìyẹn náà. Kò sí big deal bẹ́ẹ̀.
Mi ò really believe tẹ́lẹ̀ o.
Ah, ah, mi lè parọ́ fún ẹ. And that reminds me there. Bọ̀bọ̀ kọ́pà tí mo rí níwájú ọ́fíìsì lẹ́nu yẹn, báwo lẹ ṣe sọ̀rọ̀ ẹ̀?
Corper.
Yeah.
Baby, you know, I kì í gba corper now. You know that.
Yeah, you're very right. But rí tí mo rí nídìí yẹn tó lè replace Bímpé tó win visa lottery.
Baby, àwọn èèyàn pọ̀ tó ń mú CV wa lójoojúmọ́. Why tá a ṣe consider ìkan nù wọn? Why that guy?
Babes, babes. Kí ló tó against bọ̀bọ̀ yìí? Jẹ́ ká try ẹsẹ̀. Let's try.
But mo ti ní kó máa lọ, so.
Èmi ti sọ fún pé kó padà wá rí mi.
Baby, ṣe ti make decision on your own.
No, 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 no. Kò ń ṣe bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí mo ń ṣe, interest èmi àti ẹ̀, interest company wa ni. Alright? So don't worry. Ẹ ká sáré ṣe máa jẹ salad.
Máa jẹ.
Mo kí máa jẹ ló máa sọ.
Ma? Okay, ma. Okay. Fẹ́mi, ọ̀gá ní kó yọjú sáwọn lọ́fíìsì.
Kí ni rubbish? Kí ni gbogbo eléyìí? Kí ni? Yeah. Kí ni gbogbo rubbish tó send sí mi? Ṣé wọ́n gan lè present irú kan báyìí? Ah, mo dẹ̀ ti sọ fún ọmọ Linda yẹn pé kó má máa fi ṣẹlẹ̀ fún ẹ, mo ti warn ẹ because you're not competent. Get out. Get out, get out, get out. Bọ́ síta. Come back, come back, come back. Má lọ, má lọ, má lọ, má lọ. Inú ẹ̀ bí mi ṣá, inú ẹ̀ kọ́ ṣáà bí mi. Get out. My friend, come back here, come back here. Belinda wá fún mi. Bọ́ síta.
Sọ̀rọ̀ di pé kí.
Mr. Copper, kí ló ṣe yín tẹ ẹ sojú pọ̀ wá? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá yín náà kù, gbogbo ìgbà ló máa máa kanra mọ́yàn.
Kò ní respect bó ṣe wù kó kéré mọ́ fẹ́ anybody. Àtọmọdé àtàgbà. A kò sọ̀rọ̀ sí anybody jálajàla.
Ọlọ́run ìmọ̀ pé gbogbo ilẹ̀ ti notice ẹ̀. Kí ni ìwé ò dáa rárá. Ṣé mo pé ọmọ yẹn kò dàgbà o? Kò dàgbà rárá, ó kò wà fortunate. Adé máa ṣàkó. Sórí nígbà mi tó bá débẹ̀, akọ kápá sókè. Àwa ṣe bí tọ́kí tó ní bọ́lẹ̀. Kí ló jẹlé gọ̀gọ̀? Kí ló ṣe gọ̀gọ̀? Ó ti ṣàkójù.
Ẹ kú iṣẹ́ o. Ìwọ, ṣe bí mo ní kó pe Linda wá fún mi ni?
Ẹ bí mo ṣe ń wọlé náà lélẹ̀.
Accountant.
Yes, ma.
Ìwọ náà ti join gang àbí?
Rárá, ẹ̀ ọ̀bẹ ṣe wọlé iṣẹ́ ni mò ń ṣe.
Má worry, mi ò tí ní time fún ẹ. Adúkẹ́, Madam Ancestor, pẹ̀lẹ́ o, ìwọ ló ju everybody lọ́nu company.
Rárá ma, rárá o.
Adúkẹ́, ṣọ́ ara ẹ̀. Adúkẹ́, ṣọ́ ara ẹ̀, mo dẹ̀ ń sọ fún ẹ, ṣọ́ ara ẹ̀ gidi gan.
Ṣe rí mi sọ̀rọ̀ yín mà, ṣe rí àǹtí mi kan tó wà ní village wa ni mò ń sọ̀rọ̀ wá bí àbí.
Bó ṣe sọ̀rọ̀, ọmọ oko lásán lásán, village. Ṣé o mọ̀ pé mò ń wọ̀n ẹ̀? Ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀ gidi gan. Linda, o mọ̀ pé torí ẹ̀ mo ṣe jáde àbí?
Kí n tẹ̀lé yín wá.
Ẹ jọ̀ọ́, torí tó náà mi ìmọ̀ bí ẹ lè fún mi láǹfààní láti sọ àwọn ọ̀rọ̀ kan tó ń bọ̀dà mi.
Like seriously, first and foremost, kí ló dé tó fi já wọnú ọ́fíìsì mi?
Ẹ má bínú, ó lọ́rọ̀ tó ń gbé mi lọ́kàn ní tí màá dẹ̀ bá yín sọ, ara mi ò lè wálẹ̀. Ṣé mo lè sọ̀rọ̀ mà? Ṣé mo lè sọ tínú mi kára mi lè wálẹ̀? Ẹ jọ̀ọ́ mà.
Okay, what is so? Like.
Can you imagine? Bí bá mi sọ, ṣé mo pé ó gọ̀? Ṣé mo pé gọ̀ ṣá? Ṣé mo pé ìwà òkè? Ṣé mo pé ìwà burúkú lẹ máa ń mú tẹ́bàrẹ́ yín sọ fún yín? Ìwà burúkú gidi lẹ ń wù.
Àdùkẹ́, ṣé o wà òkè ṣá?
Wọ́n sọ pé ṣé mo wà òkè? Ẹ wà òkè yìí fẹ́ gbádùn. Kí lẹ gbé tẹ̀ rí? Kí lẹ ní lọ́wọ́ náà tẹ̀ ń gbé owó rẹ̀ ní? Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn? Kí ló fi pé ṣé mi ti ní iṣẹ́ tí lọ́wọ́? Ṣé fẹ́ sack mi ni? Ṣé fẹ́ sack mi ní iṣẹ́ mọ̀? Màá rí iṣẹ́ yóò wà lọ́wọ́.
Ṣé o wà òkè ṣá?
You're mad. You're mad.
You are mad.
You're mad.
You are
mad. Ẹ ṣe wọ́n lọ́wọ́ ẹ̀ lọ.
Ṣé o wà òkè ṣá?
Òkè. Ìwọ náà wà òkè. Ọ̀dẹ̀ máa gbé ìwọ Ẹ̀mí àti Sack me.
Àdùkẹ́, get out of Get out.
Sack me wà bí ẹ̀dá.
Àdùkẹ́, Àdùkẹ́, ó ti já wèrè ní.
Sack me. Àdùkẹ́, Sọ́dà tó mi. Sọ́dà tó fẹ́ jù lọ ni.
Ṣó ti já wèrè ni?
That's wrong with you. You need something to send into your head.
Àdùkẹ́, get out. Àdùkẹ́, get out.
Get out.
Ó ti ya wèrè.
You're mad. You are not mad. Wọ́n yẹ máa ṣe Kí ló gbé tó gbì?
Ó ti ya wèrè. Kí lè gbé tó gbé? Máa sọ fún ẹ pé
Gbọ́ mi létí. Gbọ́ mi létí.
Are you mad?
Gbọ́ mi létí kò sack me. You're crazy. You're crazy. You need someone to put your head. You're crazy.
Àdùkẹ́. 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 Ológo. Ah! Ṣé o ṣe pé wọn bèbí tí ń ya wèrè ṣá? Kí ló ṣẹlẹ̀?
Ó ṣe máa pè mí ń wèrè ọlọ́pàá ẹ̀wọ̀n tèpè. Kí ló ṣẹlẹ̀?
Ẹ́ látàrọ̀ tí mo ti ń pariwo orúkọ ẹ tó kàn bó ṣe ṣá tó kàn lójú kókókó, kí ló dé gan?
Wo, ó dáyà já mi ní nà wà á dẹ̀ sọ pé òkè o, mo ti débi tipẹ́, mo ti ń pè ògbó dẹ̀ wá ní mo ya wèrè, wọ́n gan ló máa ya wèrè. Kí ló fa gbogbo yẹn? Tó bá mọ ibi tí mo lọ wà, tó bá mọ level tí mo gbéra mi lọ, tó bá mọ nǹkan tí mo imagine lọ́wọ́ ìwọ gan, tó bá gbọ́, ìwọ gan máa sọ pé yeah, kò tó yẹ kí n máa ro nìyẹn. Mo imagine ara mi pé ó fẹ́ kí n sọ nǹkan tí mo imagine fẹ́. Mo imagine ara mi pé mo wà níwájú ọ̀gá báyìí, ah, tí mo ń fún ní, tí mo ń fún jẹ, tí mo ń para fún, tí mo ń sọ̀rọ̀ sí pé kí ló feel like? Ó mọ̀ gbogbo mindset everybody. Mo wá jẹ́ kó mọ̀ pé no, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Sórí kẹ́pẹ́ wọn náà wà bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe báyìí fún pé thumbs up babe, as in mo ń feel ẹ̀ bó ṣe ń lọ yẹn náà máa lọ bẹ́ẹ̀. Mo sọ̀rọ̀ sí lórí ọ̀gbọ́n.
Ó ti yé mi. Ó dà kó ti ríṣẹ́ ní epo. Tó o bá ń ṣe bẹ́ẹ̀ ni, o ò ní máa sọ yàmàyàmá tó ń sọ yìí bí ẹni tí nǹkan ń jẹun lórí ẹ̀.
Èmi sọ yamayama? Mo dúró náà, ibo mo já sí náà? Mo fi ń pè mí àti ẹ wà lórí page kan náà lórí ọ̀rọ̀ ọ̀gá ni. Mo wá ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ pé mo ń sọ mind mi fún pé nǹkan tó máa ń ṣe ò dáa, ìwọ wá ń sọ pé mi ń ṣe bákanbákan. Àwọn dà pé wẹ́dà lọ̀rọ̀ dà pé ògbàdùn mi, mo rò bí èèyàn gidi ní ẹni mo ṣe máa ń bẹ sọ̀rọ̀. Tó bá kó lọ́rọ̀ tó fẹ́ sọ, lọ bọ́ sórí síìtẹ̀ kó jókòó síbẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, bá ta sí mi mọ́, wọ́n máa ṣe bí wẹ́dà. Wọ́n ní máa change, wọ́n máa change anyhow. Ó yẹ mo fi ìpàdé ní àgúnmẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, o rẹ̀ tún change ẹnu. Alábòsí gan ni wọ́n gan.
Wẹ́dà lọ́rọ̀ sí tèmi. Wẹ́dà kọ̀ kápẹ́ńtà ni. Àánú ẹ̀ ṣe mí.
Ní kíni?
Ìwọ tó jẹ́ pé tàgà bá yẹjú sí ìgbà náà ṣe báyìí
Ní kíni ẹ wọ́n á yọ ẹ̀, wọ́n á yọ ẹ̀. Ó wà lára wọ́n á yọ wọ́n náà. Ta ni? Wàhálà hypertension wọ́n náà máa yọ oníranù.
Ọ̀pọ̀ ọmọ ló fúnlẹ̀ mọ̀ pé òun alábòsí alábòsí yẹn fúnlẹ̀ jù.
Adúkẹ́dúkẹ́.
Tó bá tún pè mí.
Thank you. Ah, kí ló ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ti tó bí ọjọ́ 3 tí mo ti ń feel dizzy bẹ́ẹ̀. Mo ṣáà ń sùn.
Mo feel dizzy, ó dẹ̀ ń sùn. Ṣé tí wàá rí doctor?
Rárá o.
O ní láti rí doctor because it's looking like symptoms nǹkan tí à ń fẹ́ actually, but you need to see a doctor to confirm, okay? Okay. Yeah, while I relax in the let me help you.
Gbé kan mi ó, yí kan mi ó. Mo kúnlẹ̀ mo yàn pín wáyé.
Túnmíṣe, you are 8 weeks gone.
8 weeks.
I mean, o ti ní oyún ọ̀sẹ̀ 8.
Èmi? Mo lóyún?
Exactly now.
Ọ̀sẹ̀ 8. Ah! Ọlọ́run ó máa ṣe o. Doctor, ẹ ṣé.
Wo, màá láti pè báyìí sí.
Ẹ ṣé.
Because àwọn kọ̀ọ̀kan wà tó ní láti bẹ̀rẹ̀ sí ṣe fún ẹ, ṣó ti gbọ́?
Oh, okay, sir.
Congratulations.
Thank you, thank you, sir.
Inú mi náà dùn pẹ̀lú ẹ.
Thank you. In fact, thank you.
Yes, baby. Yes, my sweetie. I'm super excited.
Yeah, same here too, baby.
Inú mi dùn gan-an. Àmọ́ kan bẹ̀rẹ̀ lọ́nà kó jọ tó bá máa bí báyìí kó jẹ́ mẹ́rin ló máa bí lẹ́ẹ̀kan náà. Gbàm! And that's all.
Ṣó fẹ́ pa mí ni? Mẹ́rin báwo?
Okay, mẹ́rin pọ̀. All right, all right, all right. Jẹ́ kó jẹ́ mẹ́ta. Three.
Mẹ́ta, mẹ́ta.
Wọ́n á kọ́ máa pè ní ìyá àbẹ́ta.
Okay, jẹ́ ká ṣe báyìí.
Báwo?
Ìbejì ni màá bí. Méjèèjì dẹ̀ máa jẹ́ obìnrin.
Ah ah, tún mi ṣe. You are being selfish. Tó bá ti máa bí méjì kí méjì jóbìnrin, ṣé mi ò ní lẹ́nì kejì inú ilé ni?
Ẹ nà ó mọ̀ kán máa help mi sí.
Ok, jẹ́ kó jẹ́ ọkùnrin kan, obìnrin kan.
Oh, okay, for the sake of love, and I want you to be happy.
Ah, yes, my baby. Okay, beautiful. Ayé jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ọkùnrin kan, obìnrin kan.
Obìnrin kan.
Good. Ah, sweetie, o mọ bínú mi ṣe dùn tó lọ. Ah.
Tó bá gẹṣin inú mi lónìí.
Kò ní kọsẹ̀. Okay, now, what do you want? I want to give you a gift. What do you want?
Okay, a house in America.
Ó pa mí o.
Ah, good morning, ma. Linda, gba bag lọ́wọ́ ọ̀gá náà, owó ló súnmọ́ wọn.
Adùkẹ́. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ń gba báàgì lọ́wọ́ mi nínú company?
No, mo ní kí nítorí condition yín ni.
Àdùkẹ́, ṣọ́ ara ẹ̀. Irọ́ ló dẹ̀ pa, àbòsí náà la bá ń bẹ̀. Àbòsí ò jẹ́ kó gbádùn, àbòsí ò jẹ́ kó dàgbà.
Mo ní kókó nítorí condition.
Àdùkẹ́, ṣọ́ ara ẹ̀, ṣó mọ̀ pé mo sọ fún ẹ? Mi ò sọ ráyè ṣe láàárọ̀.
Ẹ má bínú ma.
Madam, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìpele lẹ́wà, ẹ take things easy, ẹ jọ̀ọ́ ma.
Ìyá fún mi, bó ṣe ń ṣe ni kó ṣe máa ṣe lọ́ntì ẹ̀, ṣó ti gbọ́?
All right, ma.
Kí ló kọlù ẹ?
Ah.
Ọlọ́run, àgbà tí mo tẹ́ tá a fi àtẹ́tẹ́ dì. Àdùkẹ́, ìwọ́dẹ ló kó mi sí láàárọ̀. Ọlọ́run ló mú yín, nǹkan tójú wa lójú rí yẹn.
Kò ń ṣẹ́jọ́ gbogbo yín náà, kò ń ṣẹ́jọ́ gbogbo yín. Ìgbà tó jẹ́ wípé mo ti fi àgbàlagbà ara tèmi wá wáṣẹ́ lọ́dọ̀ ọmọ inú mi lẹ ṣe ń sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn. Ṣé nǹkan tí mo ṣe ṣó bàdí pé gba báàgì lọ́wọ́ ọ̀gẹ́? Ìwọ náà alábòsí ni ẹ, alábòsí ni gbogbo yín. Kí ni gbẹ́nu lọ? Alábòsí ni ẹ, alábòsí ni ẹ, gbogbo ẹnu lọ. Má bá mi sọ̀rọ̀ kọ́rọ̀ ń bẹ̀ yọ. Tójú tèmi wá, Ọlọ́wà mú wọn náà, ìjọ tiẹ̀ náà ń bọ̀, má ṣe máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ nìyẹn. Ranù. Má pè mí.
Sani àní kí wọ́n dúró, mo fẹ́ràn rẹ̀ mi tó wà lọ́sọ̀tún.
Báwo ni?
Pàdé ìbọn gbogbo ẹ̀ ní ìrọ̀gbọ́n tí ń bọ̀ rẹ̀.
Ọkùn bẹ́sẹ̀.
Ẹ mọ̀ra
Fẹ́mi, àkìlọ̀ ṣe bí?
Mo tẹ̀lé ọ̀gá mi, ọ̀dọ̀ ọ̀gá mi tí mo ti.
Bọ́ọ̀ tó ń sáàbù ní kọ́mpìnì mi tí mo.
Ó ní kọ́pà ẹ̀.
Ẹ mọ̀ra.
Sista mi kọ́.
Àlàáfíà lọ wa. Benson.
It's a small world. Ṣé bẹ́ẹ̀ mọ̀ra bẹ́ẹ̀?
It's a small world.
Dúró. Ń bọ̀ lórí kò ń lọ. Kí ló wá ẹ lẹ́nu? Ó fún yàn lámọ̀ràn tán, ó tún wá fẹ́ fọ́ lẹ́nu. Ṣé ó máa ṣe bẹ́ẹ̀ ni?
Ìjọ torí Ọlọ́run.
Kí ni?
Àlàyé. Àwọn àdúrà láti bá ẹ sọ o, Máyọ̀wá ti san owó ẹ̀mí ẹ̀.
Ọlọ́run ní jẹ́ èmi kẹ́mi yàn tọwọ́ tèmi bọ̀. Ọlọ́run ṣe gbàdúrà mi tó yìí. Orí mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ah, no, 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 no. I have to do something about this dream. Aláti ṣe mi, a máa ti ṣe ara ẹ̀.
Wọ́n ń wo kí n ṣubú. Wọ́n fẹ́ wo bí tí màá gbé gbà.
Yes, sir. Mo sọ pé a máa yà ẹ́ lẹ́nu pé mo ní kó jẹ́ kémi àti ẹ̀ pàdé ń bí. Má jẹ́ kó yẹ lẹ́nu, má dẹ̀ jẹ́ kẹ́rù bá ẹ. Nǹkan pọ̀ tí mo fẹ́ ká tú níbi tá a jókòó sí. Ó pọ̀ gan, ó dẹ̀ wá sensitive and personal. But I want you to be very free with me. Okay? Mo rò lọ́kàn mi wípé tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, Benson lè bá ẹ sọ níjọ́ kan. Inú mi ò dẹ̀ ní dùn tó bá jẹ́ pẹ̀lú Benson ló ti gbọ́. Ni mo ṣe decide pé kí n sọ fún ẹ fúnra mi. Fẹ́mi.
Yes, sir.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa àti ìyàwó mi pátápátá ni mo mọ̀. Yes. But o ní láti bẹ̀rù. Èmi á ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ.
Máyọ̀wá, kò sí improvement.
Benson. Ha! Dáhùn. Benson, bá mi wá nǹkan ṣe sí i. Kí ni ká ti gbọ́? Pé mo ní low sperm count, mi lè fún ìyàwó mi lóyún. Bá mi wá nǹkan ṣe sí i, ó mo ra àwọn obìnrin. Please. I mean, for a while now we've been treating this and mo expect improvement yẹn ti wà. You're a doctor. You're my friend. Jọ̀ọ́.
You see, Máyọ̀wá, mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí medical doctor. Tó yẹ pé bí medical doctor mo ṣe fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí, ibẹ̀ máa jókòó sí. But I'm talking to you as a friend, and that is why I'm beside you, sitting in front of you now.
Okay.
I don't know, mi ò rò pé wọ́n á lè ṣe nǹkan tí mo fẹ́ sọ.
Kí ni nǹkan tó fẹ́ sọ? I'll do it. Má ṣe.
Okay. A máa wá ọkùnrin kan tá a máa set against ìyàwó ẹ̀. Then ẹni ẹ máa fún ìyàwó ẹ lóyún, tó bá dẹ̀ ti fún lóyún, we pay him off.
Benson, that shouldn't be an option. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Oh, torí pé mi ò lè fún ìyàwó mi lóyún kí n wá wá ọkùnrin kan. Báwo mo ṣe máa sọ fún ìjọ torí Ọlọ́run? What are you saying?
Mayowa, you are smarter than this. You are smart. Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Ok, wàá pé ìyàwó ẹ̀ jókòó. Ẹ̀ mo ti rọ́ọ̀kùnrin kan tó máa fún ẹ lóyún o. Ó máa lọ pè ní. Marriage ẹ, home ẹ là ń sọ yìí, and you should be able to protect your home and your name too. Kò sí face ẹ. That's what I'm talking about. Let me tell you something o. See, your situation, kò sí nǹkan tó lè ṣe, o ò lè gbọ́ pa. I'm telling you, o ò lè fún anybody, even ewúrẹ́, o ò lè fún lóyún. Àfi tó yẹ pé Ọlọ́run sọ pé ó yá o, ò fẹ́ ṣe miracle ẹ̀.
Okay.
How do I even go about that one?
Beautiful. First and foremost, o mọ bí tó ti pàdé ìyàwó ẹ̀. O mọ̀ pé jáde jáde ni, and you know what she likes. So, o ní láti bẹ̀rẹ̀ sí deny of some things that she loves. Wà á máa deny ẹ̀ gan tẹ́ pé ah, ó dẹ̀ mú respect ẹ̀, o respect ẹ̀ la máa mú wọlé àsọkùnrin tó máa máa rí regularly. Mo dẹ̀ mọ̀ parí ọ̀hún ṣòkòtò after a while á succumb. Tó bá dẹ̀ ti succumb tó fún lóyún, we pay the guy off and àárín wa àti ẹnìkan ló wà wá, and that settles it.
And what if my wife doesn't like the guy, or the guy himself doesn't really like my wife, and you know?
Come on, cut it off. We look for someone else. And if you think you are having any challenge, you call on me, then I'll come in. Yes.
Wo, ká má parọ́, kò ṣe ń compare iṣẹ́ ìjọba àti private sector, wọ́n yàtọ̀ síra.
Eh? So ìwọ prefer kó ṣiṣẹ́ ìjọba títí ayérayé mi wà yìí?
Ah, ṣé iṣẹ́ ìjọba máa fi hàn lọ́kàn balẹ̀ gan, ó máa fi hàn lọ́kàn balẹ̀, kò sí wàhálà ọ̀gá kọ̀ọ̀kan, especially tá a tẹ̀ ti dépò ọ̀gá báyìí, tá a náà ti rí ọmọ kéékèèké lọ́fíìsì wa.
Yeah, how are you?
How are you? Yeah.
Mi mo wá sí ọ́fíìsì yín lọ́sàn-án sir, tí mi ò bá yín tẹ́, tí mo pè yín lórí fóònù tẹ́ ní kí n wá bá yín lé lálẹ́.
Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ wá fún yín ní report ní school tẹ post mi lọ yẹn sir. Ìgbà tí mo débẹ̀, wọ́n reject mi.
Má tẹ má tó ẹni tiẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀, today is Friday. Tó bá ti di Monday, kó wá rí mi ní 8 o'clock. Tó bá ti kọjá 8, mi ò ní dẹ lóhùn.
Àmọ́ màá jí dọ̀dọ̀ yín sir.
All right.
Ẹ ṣé sir.
Kí lórúkọ ẹlẹ́kọ̀ọ́ sí?
Fẹ́mi sir.
All right, no problem.
Thank you, sir.
All right, no problem.
Obviously from bí bàbá yìí ṣe sọ̀rọ̀, corper ni.
In fact, lára àwọn corpers wà nìyẹn. Kò sí èyí tó fẹ́ ṣe ń ṣe nu wọn. Ẹ bó ṣe wà yẹn tó ní wọ́n reject, ó lè jẹ́ òfin ẹ̀ ló ń dọ́gbọ́n pé kán reject òun. Gbogbo kò sẹ́ni tó fẹ́ teach, kán lọ sí big company lọ́tún, kán lọ sí big company ló sì normal like. Ẹ
Tó bá dẹ̀ mind, bá ní kò yànda bàbá yìí fún mi ṣá. Jẹ́ kó WhatsApp ní company mi.
máa yọ wá.
No, sincerely, messing him, mo ní interest in him. Ó máa jọ ẹni tó lè ṣiṣẹ́. Ó jọ ẹni tó máa lè ṣiṣẹ́.
Like seriously?
Yeah.
Okay, what are friends for?
Yeah.
Consider it done.
Káwa náà ràn lọ́wọ́ ni. Àmọ́ ibi tó ọmọ tiwa náà lè dé.
Ẹ tó bá di of course, of course, of course, of course. Tó bá ti ready, kí ìwọ kọ lẹ́tà kó request fún, màá dẹ̀ connect ẹ̀ mọ́ ẹ.
Okay, that's good.
But make sure pé ó ṣiṣẹ́ dáadáa o.
Èmi ò tiẹ̀ fẹ́ kó mọ̀ pé mi mo request fún òun, so company akọ request fún corpers, ìwà wa post ẹ̀. That's the idea.
So nǹkan tá à ń sọ lọ.
So, but èmi ò màá prefer láti máa ṣiṣẹ́ àdáni. Yeah, private sector ó pè mí.
Ṣáà bàbá mi gbàdúrà kọ́kọ́ bá àdábà kó má ṣàmì lẹ́sẹ̀.
Ń bá mi. Steve, èmi kan ló ti ń bá mi ṣiṣẹ́. Nínú gbogbo àwọn tó dẹ̀ ń bá mi ṣiṣẹ́ pátápátá, mo trust ẹ gan.
I appreciate it.
Mo wá fẹ́ gbéṣẹ́ kan fún ẹ. It's very sensitive and personal, but I want you to do it.
Ọ̀gá, kò síṣẹ́ tẹ́ gbé fún mi tí mi ní ṣe fún yín. Olóore mi ní yín, aláàánú mi dẹ̀ ní yín. So there is nothing you will give me to do that I would not do it.
Thank you very much for that. O mọ local government office.
Yes, sir.
Wo picture of a boy.
Yeah?
I want you to be his friend. I want you to be very close to him.
Okay.
Tó bá close mọ́ tán, mo fẹ́ kó link òun àti ìyàwó mi papọ̀. Yeah. As in, I want a relationship between him and my wife. But mi fẹ́ kí ìyàwó mi mọ̀ pé ó mọ bọ̀bọ́ yẹn rárá. Mi ti fẹ́ kó ní yín papọ̀. You see, that is very, very sensitive. But I want you to do it.
I'll try my best, sir.
You know that there is no job you give to me tí mi ní ṣe dáadáa.
I'll be glad tó bá lè bá mi ṣe.
Kò sí problem.
Let me send the pictures. Àti ọjọ́ yẹn ni mo ti ń rò pé how do I go about it? Tó bá rántí ọjọ́ tí mo kọ́kọ́ rí ẹ was ọjọ́ tó wá complain fọ́rẹ́ mi pé wọ́n reject ẹ ní school kan tó yẹ kó ti serve or something. Èmi ni mo sọ fún ọ̀rẹ́ mi pé I want you in my company because mo mọ̀ pé spec ìyàwó mi ni ẹ. Mo mọ̀ pé dájúdájú tí ìyàwó mi bá ti rí ẹ, ó máa like ẹ. Steve tó ń wò yẹn is very loyal to me. Gbogbo ìgbà tí bá ti ní assignment tó wà very sensitive, òun ni mo máa ń rán. Gbogbo business deals mi tí mo ò trust anybody lórí ẹ̀, Steve ni máa rán. Èmi ni mo ní kí Steve wá bó ṣe máa link up pẹ̀lú ẹ̀ tẹ̀ máa jẹ́ ọ̀rẹ́.
Oh boy, I swear you get luck o. O wá rí better company without stress. Hey. O wá rí school tó pín mi sí. Wàhálà kò ní jókòó.
Ọ má dà Fẹ́mi lóhùn tí Fẹ́mi àti ṣoògùn kò fẹ́ sọ fún wa ni.
Àwẹ̀ má mú yẹn wá o, èmi ò ṣoògùn ṣó mọ nǹkan àdúrà tí màá mi ṣe fún mi àti àánú Ọlọ́run òun lèmi rí gbà.
Àwa ṣe lọ́hùn ni àbí?
Àwọn tẹ̀ ń gbàdúrà rárá.
Ẹ filẹ̀.
Mo bí kẹ ẹ jókòó kẹ ẹ tún tún èrò ara yín pa.
Kò sí wàhálà, àwa náà
Kò sí wàhálà, a máa lọ church déédéé ni mi ní church wọn sì mi ni máa sá fún service.
Ló fẹ́ gbé
Ẹ fẹ́.
Wọ́n ti ẹ̀ mọ́wọ́ fi wọ́n síbi tí wọ́n ti ní jókòó.
Ẹ ẹ fẹ́ ẹ báyìí dúró, báyìí dúró. Ẹ mọ nǹkan since tí ọ̀nà ìmọ̀ àti ilé ìdàpọ̀ ká máa ṣe báyìí lọ.
Ọbí.
So I'll call you for phone.
Lórí báyìí.
Ṣẹ̀fẹ̀sẹ̀ kọ́ bí.
Ẹ ló bá mi rìn.
Kò bá ta ọmọ ní mẹ́ta kan.
Ọbí wàhálà ìwọ ọmọ rẹ̀ bóyá òun wá ṣẹ́ ni.
Súnmọ́ àbọ̀bọ̀.
Mo má jorí ẹ bọ́.
Kò lè mi bọ́, ó dà bọ̀ bá fẹsẹ̀ rí lọ.
Mo fọlọ́ sí i. Epa. Ìwà dídé o, ìpele bèbí alájà lọ́yà.
Bọ́bá wí o.
Ah, wà.
Bọ́bá wí.
Wà.
Wí wí wí.
Wà wà wà.
Ọlọ́run, inú mi máa ń dùn ẹ̀dá tí wàá ti rí àwọn corper tó kọ́ lọ. It reminds me of back in my days. I was once a corper too.
Great.
So, ibo lẹ wá lọ báyìí?
Mo ń dúró de bike tó lè gbé mi ni mo ń lọ side Alẹ́ṣinlọ́yẹ̀ bẹ̀rẹ̀.
Okay, ah, ó dà pọ́nà mi náà ṣe ó jọ mọ́nà mi. Come into the car, let me drop you off.
Kí n wọlé. Wow, thanks boss.
Yeah. Wow.
Orúkọ ló rọmọ náà nígboro wọ́n mọ̀ pé mo So wọ́n fi mi láti Yaba dé
Báwo ló ṣe rí bíbá yìí sí?
Ká má parọ́, nǹkan kì í sí
láti Naija yẹn wọ́n fi mi wọ́ Dubai.
Mi ò mọ̀ pé nǹkan tó lágbára tó yìí wà nínú ìlú yìí. Ó catch fancy mi.
O mọ̀ pé bó ṣe sọ, you like to have fun. So wọ́n gbọ́dọ̀ gbé ẹ wá síbi tí ayé ti bẹ̀rẹ̀ gangan.
Ah, ayé pín síbí o. Ó lágbára.
Oh no.
Ah. Tó bá dẹ̀ ṣe díẹ̀ sí, àwọn ẹja ńlá.
Amáyédùn.
Mo ti get it. Mo like mi tó. Ọlọ́run. Orí àwọn máa lọ. Ìyẹn gangan ló ń pè ní twerking.
Ẹ̀gbọ́n, ọlọ́mọdé arógun stand still. Ẹni tọ́rùn ẹ̀ bá dá dúró ó ti níṣòro. Kò ní lè múùfù tó bá fẹ́ yí àṣẹ̀ṣẹ̀ máa àmọ́ tọ́rùn bá ń yí, a máa béèrè lọ́wọ́ ẹ̀ sórí ẹ̀ ń yí, òun náà máa ló ń yí.
Oh no no no.
I keep the dice rolling everywhere I go. Lagos to the shit, tomorrow night Chicago.
Ẹfẹ̀ jọ Má bínú torí Ọlọ́run. Mo ní meeting kan tí mo gbọ́dọ̀ wà ní sínsìnsìn. Maybe we'll have to link up later. I will make arrangements. No, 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 no. Jókòó, jókòó ẹ, jókòó ẹ. Have your fun. Mo ti already sanwó sílẹ̀, so you can order anything you want. Yes. Fẹlẹ́ ṣe owó mọ́tò. Yeah, anytime you're ready to go. But mo ti pay already, so order anything you want, yeah?
Ilé ìpọ̀ mọ́tò bí yóò wọ́n tó yẹn.
Máa kájà later.
Màá délé ìkanlẹ̀ kémi tó kù.
Ọba Akínọlá pẹ̀lú ọba guys, see us looking fresh and fly, don't be being surprised. In case you don't know, I be Ajegunle breed. My energy is ever steady, ready on the mic. Látàbúlẹ̀ gbàgbé fagbá títí lọ dé Yaba. Lọ́balẹ̀ndé ṣe ni wọ́n kó mi jẹ bí èdè. Wọn Olúmídé kí ló dé òtútù dé pé kó ṣeré. Ọmọ jayé jayé máa ṣayé. Máa jayé orí mi títí di ayérayé. Many for street the vex, but with the flex every day, life in bubble, life we got no trouble. Obstacle show, we share up and not make it double. It is fine, I want smile, one crawl, I want fly. Like the Monday was Sunday, life in jayé holiday. And jayé kaye, and ṣayé kaye, and jayé maye, and jayé raye, and jayé ọba títí di ayérayé. And jayé kaye, and ṣayé kaye, and jayé maye, and jayé raye, and jayé ọba títí di ayérayé.
Yeah, you might get a day, huh? Man, I mean, he's a boy of a dice, man. Life is too short to sit back and look. Try not to wash it, even if you don't know book. And keep your head up, man. You know you only got one life to live on that.
Nígboro wọ́n mọ̀ pé mo jáyé bí ọba So wọ́n fi mi láti Yaba dé ọba ní kóró.
Drums, what it do?
Láti Naija yẹ wọ́n fi mi wọ Dubai. Anywhere tí mo bá wọ̀, they feel me divine runs. Wọ́n feel me wọnú vein, they call me
Good evening, ma. Sorry, ma, I came to take your order.
Okay.
This.
Mo jayé káyé, mo jayé wọ Abuja. Wọ́n fún mi ní title, wọ́n pè mí TMM. Ó yá. Many for street the vex, but with the flex every day, life in bubble, life we got no trouble. Obstacle show, we share up and not make it double. It is fine, I want smile, one crawl, I want fly. Like the Monday was Sunday, life in jayé holiday. And jayé káyé, and ṣayé káyé, and jayé maye, and jayé raye, and jayé ọba títí di ayérayé. And jayé káyé, and ṣayé káyé, and jayé maye, and jayé raye, and jayé ọba.
Ẹ gbà kẹfì nǹkan tí kíkẹ́ kò fẹ́ pa fine boy ń jẹ.
Girls wá rí mi níṣẹ́ lọ́ máa hàlà. Wọ́n ní up dice, man, your flow I keep the dice rolling everywhere I go.
You're not looking bad.
Lagos
Anyway, I'm Tumishe.
Mo ti jẹ́ bàbá Jẹ̀bú, ẹ̀yin tèmi ẹ máa bọ̀, ẹ jẹ́ ká lọ mẹ́sẹ̀ bù cause
But mi ò rójú ìrí bí báyìí, mo dẹ̀ máa ń wá síbi dáadáa.
Tó ju dice lókè súnà, Ṣayé international.
Mo new ní ìlú yìí. Mo kàn wá síbí just to cool off and kí n wo bí ìlú ṣe rí. That's it.
That's good. That's really good. Nice meeting you again.
Nice to meet you too.
You mean?
Complete my name. Never máa pè faithful.
Intention mi ni wípé tí Steve bá link wa àtìyàwó mi papọ̀, ẹ máa bẹ̀rẹ̀ relationship, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rẹ́. Gbogbo bó ṣe ń lọ ni Steve ń sọ fún mi pátápátá. In fact, njọ́ tí o wá sí ọ́fíìsì tó mú lẹ́tà wá tí mi ò sí mbẹ̀, Steve pè mí, òun ni mo ṣe ń sáré bọ̀ lọ́fíìsì njọ́ yẹn. But as fate would have it, wo àti ìyàwó mi end up lórí bed. Ó sad, very sad. But at the same time, nǹkan tí mo fẹ́ ni. Fẹ́mi.
Yes.
Definitely, oyún tó wà ní ìyàwó mi ìwọ ló ní. Wọ́n bẹ̀.
₦50 million. Fẹ́mi, please. Mo fẹ́ kó yọ̀ǹda oyún yẹn fún mi. Mo fẹ́ kó yọ̀ǹda ọmọ yẹn fún mi. Mo ti ronú gan. Mo ti rorò kúrò, mo rò débi wípé àbí kí n pa ìwọ àti Benson ni. Yes. Mo tún rò wípé ẹ̀mí èèyàn tọwọ́ mi bọ́rí. Kò dẹ̀ nítorí yín bẹ̀rẹ̀ láìláì. Kí ni mo fẹ́ kọ́lọ́run bá ṣe fún mi tí ò ṣe fún mi? Why tí mo ṣe máa pààyàn? Ìdí nìyẹn tí mo fi wá bẹ̀, please, Fẹ́mi, I beg you in the name of God. Mo bẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run tó nígbàgbọ́ nínú ẹ̀. Jọ̀ọ́, yọ̀ǹda oyún yẹn fún mi. Tó bá kọ̀ tó lóò gba owó, ìyá ọmọ ẹ̀ ló fẹ́ gbà, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. But I'm begging you, please take this money and give me the child. Please. Please.
Mọ́mí, mọ́mí, ẹ̀gbọ́n mi ti dé.
Ọkọ mi. Olúwafẹ́mi ọkọ mi. Oṣogbo òròkè. Ọmọ olómi tí ń jẹ́ Yemọja. Màkúrú. Oṣogbo òròkè ọmọ àsálà. Ọmọ olómi tí ń jẹ́ Yemọja. Ó wá yà ọ́. Ìwọ ló sọ fún wa pé ó lò tó bí oṣù 3 ní Maiduguri kó tó dé.
Ẹ wò mami, gbogbo rògbòdìyàn àwọn Boko Haram kò jẹ́ ká lè dúró pẹ́ o, torí wàhálà wọn ti pọ̀ jù làwọn ìjọba ṣe ní kóníkálukú redeploy lọ síbi tó bá wọn. Èmi dẹ̀ ti rọra mọ́yọ́ state o, torí Ìbàdàn ló wù mí kí n wà.
Fẹ́mi, Ọ̀yọ́ bíi bò ó, kódé tó mọ́ṣogbo wá ràn yín.
Ẹ wò mami, Ìbàdàn sóṣogbo náà ò jìn, àrẹ́sẹ̀pá ló máa jẹ́.
Òótọ́ ni, Ọlọ́mọ bá ń dáàbò bò.
Ẹ wo kí lẹ ṣe o, ebi ń pa mí o, ebi ló lé mi délé o.
Bẹ́ẹ̀ tí ẹ rí ọmọ oúnjẹ. Adéjọkẹ́.
Ma.
Olú fẹ́ gbọ́n rẹ̀ lóúnjẹ.
Ẹ̀gbọ́n mi, ẹ bá mi ra kókó bọ̀ ni.
A máa ṣẹ́tù yẹn kọ́kọ́ lọ gbóúnjẹ wá.
Má dà láàmú, jí ó sinmi. Ọkọ lọ yanjú oúnjẹ wá fún un. Ọlọ́run sì ṣe àṣẹ̀ṣe bẹ̀yìn. Bó o ní?
Ẹ wo, à ń yí wọn díẹ̀díẹ̀.
Àwọn ọmọ ọ̀hún kan.
Ọ bẹ́ẹ̀
Ṣé wọn ò dà láàmú?
Mi fi bẹ́ẹ̀ wo bẹ́ẹ̀.
Òwò bẹ̀ ó lẹ́gùn mọ́jú ni.
Wọ́n wà lọ kó rẹ̀ sí.
Bàbá rẹ̀ kọ́ ló bí ọ. Ọkọ mi, Àdìsá, ó ò tí ì lọ ni. Èmi rò pé ó ti débi tó ń lọ ni.
Rárá o, ẹ̀yin náà ni mò ń dúró dè.
Èmi ló ń dúró dè. Oríire. Kó má lọ jẹ́ torí owó ló ṣe ń dúró dè mí o. Torí bí mo ṣe rí ni mo ṣe dúró yìí o. Wo, àbúrò ẹ̀ ló lò nílò ₦4,000 nílé ìwé wọn. Inú mo ṣe jíjà yìí látàárọ̀ pé kí n wúwo lọ. Gbogbo àwọn tó jẹ mí lówó sì kọ wọn san. 250 tí mo rí mú padà wọnú ilé ni.
Màámi, ọ̀rọ̀ owó kọ́, ọ̀rọ̀ owó kọ́. 19,800 tó ń san fún wa gan ṣì wà lọ́wọ́ mi. Inú ẹ̀ náà mo ti fábúrò mi ní 4,000. Ọ̀rọ̀ owó kọ́.
Olúwafẹ́mi, o ti fàdéjọkẹ́ ₦4,000.
Èmi ti fún lówó tó fẹ́ ń tẹ̀.
Ó ṣe ọkọ mi. Lọ́wọ́ bá ń bùkún ọ. Olúwafẹ́mi, kí ló wá dúró dè mí fún? Kí ló fẹ́?
Àdúrà yín náà ni.
Fẹ́mi, àdúrà ló jókòó dè mí fún. Lóò lè pè mí lórí fóònù kí n rọ̀jò àdúrà lé ẹ lórí.
Kò lè dàbí kéèyàn gbà physically. Mo ṣe rí yín sójú ẹ̀rọ báyìí.
Ọkọ mi. Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí. Gbogbo nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ ṣe ní tó le, ìrọ̀rùn ni wọ́n máa máa ṣe. Gbogbo bíkíbi tó bá dé, ó máa bá àná Ọlọ́run bá pàdé ni. Ìwọ ni màá máa pè ní ìyanu o. Tó bá ṣe ń kanlẹ̀kùn báyìí, ayọ̀ máa máa dẹ́ ẹ lóhùn. Tó bá ṣe ń kanlẹ̀kùn báyìí, òrìrì máa máa dẹ́ ẹ lóhùn. Bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ ọkọ mi. Wàá lọ rí, wàá bọ̀ rí, tètè wá máa lọ. Bí àná Ọlọ́run á máa tẹ̀lé ẹ.
Zimeria miakeno nemosa. Wale I pack my load, it's time to the world. I load my wagon straight To the road. Gbàdúrà mi kò tẹ̀lé mi, bá mi ṣe tèmi kò tètè ṣe kíá. Àsìkò ńlá kàyé mi máa dà wó. Símẹ́lẹ́yẹ bímọ. Mo kúnlẹ̀ mo yàn pín wáyé. I never know how it's gonna be. Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́. Símọ́lẹ́yẹ bímọ. Gbàdúrà fún mi. Pray for me. Gbàdúrà fún mi. Pray for me. Bí máa yáyà dákun ẹlẹ́dàá mi bá mi ṣe kí a ti kò ń lọ. Fún mi ṣe tún mi ṣe gbé mi ga yé mo bẹ̀bẹ̀. Wọ́n ń wo kí n ṣubú. Wọ́n fẹ́ wo bí tí màá gbé gbà.
Try more, try more, try more. Okay, now relax, relax, relax. Dúró, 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 feel it. Oh yeah, it's about a one, two, three. One push. Okay, ready? One, two, three. Okay. More, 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 more. More, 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 more. More, more. All right. Thank you. Relax, relax. That's a nice one. Pẹ̀lẹ́. Relax. Mm-hmm. Okay. Now push for the last time now. Push for the last time. Yeah! That was a very nice one.
Yeah, hello? Yep. Ah. Ó bímọ. Ìbejì. Wow. That's huge. Twins ló bí. Wow. Ẹ bá mi kí wọn. Yeah. But mi ò ẹ bá mi kí wọn, ẹ sọ fún wọn pé mi ò ní lè yọjú. Ẹ bá mi kí wọn dáadáa. Èmi náà máa pè wọ́n. Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí o. Yeah. Twins. Yeah, all right. Wow. I'm so happy for them. Ìbejì làǹtìlanti. Èjìrẹ́ òye làwọn bí o. Ẹ̀dúnjọ bí agbórí igi rẹ́fẹ́rẹ́fẹ́. Ọbẹ̀ kìí bẹ́ kẹ́sẹ́. Ẹ̀sìnlẹ̀ alákìísà, sálákìísà tó nígbà aṣọ. Congratulations to you.
Zimeria miakeno nebosa. Wale I pack my load, it's time to the world. I load my wagon straight to the road. Gbàdúrà mi kò tẹ̀lé mi, bá mi ṣe tèmi kò tètè ṣe. Zimeria miakeno nebosa. Wale I pack my load, it's